Saheed Papa kókó bí ọ̀tá, eyín wọn ò rán. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ṣọ́fẹ́ jí mi nígboro. Saheed Papa ló ń sọ bàbá ọgbọ́n. Saheed Papa kókó bí ọ̀tá o, eyín wọn ò rán. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ṣọ́fẹ́ jí mi nígboro. Saheed Papa ló ń sọ bàbá orin, bàbá Suliya, bàbá. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Aláríyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé orúkọ tèmi ò yí padà, kò dé lè yí padà láéláé, Ìrèmídé Aláríyá. Ẹ wo ni mo tún mú wá sórí ìkànnì yín, Kókó bí ọ̀tá. Hey! Eléyìí tó ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀, àǹtí wa Dámilọ́lá Òní. Kudos fún yín, mọ́mì wa, àǹtí wa. Mo gbé fún yín o. Ẹkùn ọkọ̀ òkè. Màmá o, ọ̀gbágbá mi ní jọ̀jọ̀. Ẹ tún ṣe eléyìí fún wa. A gbé fún yín, ẹ ṣé gan-an. Ẹ kú iṣẹ́ takuntakun. Nínú eré àgbéléwò tó ń jẹ́ ta pàkọ́lé ẹ̀ ní Kókó bí ọ̀tá. Kókó bí ọ̀tá. Ẹ wo lẹ máa ti wá rí Kókó bí ọ̀tá wò. Orí The Dámilọ́lá Òní TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Ẹ̀yin tèmi, ṣé Kókó bí ọ̀tá wá ní apá kejì àbí òní? Ẹ̀yin ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin tèmi, ẹ ta àṣàkẹ́ lọ wo Kókó bí ọ̀tá lórí The Dámilọ́lá Òní TV. Nǹkan tẹ́yin bá rí sí, ẹ̀kọ́ méjì mẹ́ta tẹ́yin bá rí kan, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Nǹkan tẹ́yin bá rí sí, eré ẹni tó bá, òṣèré tẹ́ bá nífẹ̀ẹ́ sí nínú àwọn tó kópa nínú movie, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, tẹ́tí wá mú owó tẹ́tí fi ṣe data kò ní tán, bá pé yóò ní gbé láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún wọn ò ní fọ́, iṣẹ́ fún gbogbo náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Aláríyá. Ìrèmídé Aláríyá. Èmi lẹ máa wá, èmi náà lẹ máa rí. So ẹ̀yin tèmi, mi ò rí jù báyìí lọ. Clock it. So guys, ó dàbọ̀. Ire o, àá tún máa pàdé o. Bye.